A fẹ́ rà nífà.
Ẹ̀sùn seven.
Ó pọ̀, jẹ́ ká fún ẹ ní six.
Master. Sure.
Jọ, tó yá pé daddy kò béèrè o.
Iye tó máa pè nìyẹn.
Èló náà máa pè?
8,500 làwọn tó máa pè.
Masua.
Fẹ́ ta yẹn, aṣọ fẹ́yìn wá.
So,
Masua.
How much is Last?
Master.
How much is last?
She said 8,500, but I said no, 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 I will not pay more than 7,000.
Make it like.
Ah, it's a bad price. So let her just take the 7,000 so that we can go.
Let them pack. But it is working well?
It's working fine, no issue.
Master.
What is the company name? What is the warranty? You have any guarantee?
Ṣé warranty wà lórí ẹ̀? How many months? But no problem, don't worry. These people are my people.
Okay.
No problem.
Okay, let's go.
Oh yeah, it's alright.
Ìwà àǹtí náà, àǹtí ó ti sọ, àǹtí kò mọ nǹkan tó fẹ́ sọ mọ́.
Kò sí lẹ́rọ̀ tó máa gbà o.
Kẹ́.
Oh, ní bákó bag ni. Check. See Sholay is an old Indian film.
Yeah, Sholay movie you have?
Yes, you want to watch?
See Sholay movie you.
Yes.
Kai, kai.
Old school is an old film.
Sholay movie also अभी भी इंडियन इधर का नाइजीरियन लोग देखते हैं।
Ṣé kò ní yọ báyìí? Ah, yóò yọ nǹkan tí ò ti tutù ṣáà gbé wá náà. You still get cash reach that amount? Okay.
Okay, na gode wa.
Master, buy TV.